Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àpapọ̀ náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ àpapọ̀ All Progressives Congress ti àwọn ọ̀dọ́ ti gbóríyìn fún ìṣèjọba ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún iṣẹ́ takuntakun eléyìí tó ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ti gbé owó tó tó mílíọ̀nù 95 náírà kalẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́. Olùdíje dupò gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkó Gbádébọ̀ ti fẹ̀sùn kan àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ kíkọ́ àwọn ojú ọ̀nà omi ní àwọn agbègbè kan nípínlẹ̀ Èkó láti dẹ́kun ìkún omi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fọwọ́ òfin gbé arákùnrin kan látàrí pé ó ṣekú pa àbúrò rẹ̀ nípínlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbòọlá, ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ àpapọ̀ All Progressives Congress ti àwọn ọ̀dọ́ ti gbóríyìn fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, tí ó sì ṣàpèjúwe akitiyan rẹ̀ láti mú kí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà múlẹ̀ gẹ́gẹ́ bí àṣeyọrí àrà ọ̀tọ̀. Adarí ẹgbẹ́ náà Austin òun náà ló sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé kan eléyìí tó wáyé ní Ọjọ́bọ̀ nílùú Àbújá wípé ààrẹ ṣàfihàn ìpinnu tí ó ní ìmọ̀ràn nípa títò àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà láti kojú ìpèníjà eléyìí tí ó jogún. Wọ́n ní láàárín ọdún 2 ìṣèjọba ààrẹ ti fi agbára ran orílẹ̀-èdè Nàìjíríà láti mọ ohun tí ìpinnu àti àfojúsùn adarí jẹ́. Wọ́n ní lábẹ́ ìtọ́ni rẹ̀, ẹgbẹ́ òṣèlú APC ti dúró wámúwámú, tí wọ́n sì ní ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ náà ló ti fi àpẹẹrẹ rere lélẹ̀ pẹ̀lú àtúntò ìgboyà rẹ̀. Bákan náà, ẹgbẹ́ náà gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo fún akitiyan rẹ̀ lórí àwọn ọ̀dọ́, ó sì tún gbóríyìn fún aṣojú àwọn ọ̀dọ́ Julius gẹ́gẹ́ bí aṣojú rere. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti gbé owó tó tó mílíọ̀nù 85 náírà kalẹ̀ láti ipasẹ̀ ìgbìmọ̀ ìmọ̀ ẹ̀rọ nípa ìmọ̀ sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́ láti gbógun ti àìrí iṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ètò náà wáyé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ AfriLabs eléyìí tí wọ́n kéde rẹ̀ ní Ọjọ́bọ̀ níbi ayẹyẹ kan eléyìí tó wáyé nípínlẹ̀ Èkó. Olùdámọ̀ràn pàtàkì fún àjọ náà ló sọ di mímọ̀ wípé ìpinnu yìí náà ní láti ṣe ìdánimọ̀ àti láti jẹ́ kí àwọn ìmọ̀ tuntun kí ó gbòòrò sí i ní àwọn agbègbè wa. Wọ́n ní ẹ̀ka kọ̀ọ̀kan lára àwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ìlú Àbújá yóò yan ìmọ̀ tuntun márùn-ún márùn-ún tí àwọn ènìyàn yóò sì dìbò fún ẹni tó bá jáwé olúborí nípínlẹ̀ wọn, tí ẹni náà yóò sì gba ẹ̀bùn lẹ́yìn tí ó bá gbégbá orókè. Bákan náà, wọn yóò ní àǹfààní láti lo àwọn ẹ̀rọ ayélujára ní ìlú Àbújá láti gbógun ti àìsí iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olùdíje dupò gómìnà tẹ́lẹ̀ lábẹ́ àsíá Labour nípínlẹ̀ Èkó lọ́dún 2023 Gbádébọ̀ ti fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá látàrí wípé wọ́n dá òun àti Peter Obi lẹ́kun láti má ṣe àpéjọ olóṣèlú nípínlẹ̀ náà. Wọ́n ní àpéjọ náà ni ó yẹ kí ó wáyé lónìí ọjọ́ Àbámẹ́ta ní agbègbè Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí látẹnu olùdámọ̀ràn pàtàkì fún olùdíje dupò gómìnà tẹ́lẹ̀ Ọlálékan Àǹjọ́lá Ìyá wípé ṣáájú ni wọ́n ti fi tó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá létí nípa àpéjọ náà, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti fún àwọn ní èsì wípé Kò sí ìṣòro. Ó ní lẹ́yìn ọjọ́ díẹ̀ ni àwọn gbọ́ wípé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ wípé àwọn kò gbọdọ̀ ṣe ìpàdé òṣèlú kankan, eléyìí tí ó jẹ́ ohun ìyàlẹ́nu. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ni àwọn olùgbé agbègbè náà sọ fún òun wípé wọ́n ti kó àwọn ọlọ́pàá síbi ìpàdé náà o. Ó ní nígbà tí àwọn débẹ̀, àwọn ọlọ́pàá sọ wípé àfi kí àwọn lọ rí ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní àwọn dúró fún wákàtí 2 ní iléeṣẹ́ ọlọ́pàá. Lákòótán, ó ní gbogbo ìgbìyànjú àwọn láti rí ọ̀gá ọlọ́pàá òun náà ló já sí pàbó. Ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ kíkọ́ àwọn ojú ọ̀nà omi eléyìí tí àgbàrá lè gbà láti dẹ́kun ìkún omi ní àwọn agbègbè kan nípínlẹ̀ Èkó. Wọ́n kéde iṣẹ́ àkànṣe náà lásìkò ìgbà tí wọ́n ń wú ilẹ̀ eléyìí tó wà ní àwọn ṣọ́ọ̀bù kan ní agbègbè ọjà Pẹ̀lẹ́wúrà tẹ́lẹ̀ ní Adéníjì Adélé nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ètò ojúkojú àti ìdàgbàsókè ìlú gẹ́gẹ́ bí ó ṣe sọ, àkànṣe iṣẹ́ náà ló di ṣíṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìgbìmọ̀ ìdàgbàsókè agbègbè erékùṣù ìpínlẹ̀ Èkó, ní ìrètí wípé wọ́n gbọ́dọ̀ parí rẹ̀ láàárín oṣù 12 péré. Alábòójútó fún àjọ tó ń rí sí ètò ojúkojú àti ìdàgbàsókè ìlú, Olúyinká Olúmídé, ló ṣàlàyé wípé iṣẹ́ àkànṣe náà ní èrò láti mú omi tó dára padà sípò àti padà sí erékùṣù ìpínlẹ̀ Èkó sí àkókò tí ètò ìṣàn omi rẹ̀ ń ṣiṣẹ́. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ìdàgbàsókè ìlú, Ọlájídé Abíọ́dún, ló ṣàpèjúwe àkànṣe iṣẹ́ náà gẹ́gẹ́ bí nǹkan gbòógì eléyìí tí yóò mú àyípadà rere dé bá erékùṣù. Lákòótán, alága erékùṣù ti ìpínlẹ̀ Èkó LCDA, Fọláwíyọ̀ Àlàdé, ti ṣèlérí wípé iṣẹ́ àkànṣe náà yóò wà láàárín àkókò tí àwọn ti ṣètò. Arákùnrin kan rèé o, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Eze, ti ṣàlàyé ìdí tí ó ṣe ṣekú pa àbúrò rẹ̀ ọkùnrin ọmọ ọdún 18 eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ifeanyi ní agbègbè Kájọlà nípínlẹ̀ Ondo. Arákùnrin náà ni àwọn òṣìṣẹ́ ọlọ́pàá mú lásìkò tí ó ń gbìyànjú láti sọ òkú àbúrò rẹ̀ ọkùnrin nù. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Adébọ̀wálé Lawal ló sọ di mímọ̀ wípé ní ọjọ́ 26 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní déédéé aago 3 ọ̀sán ni arákùnrin kan ní agbègbè náà wá sí iléeṣẹ́ ọlọ́pàá wípé òun ṣàkíyèsí àgbá kan níwájú ilé òun tí wọ́n so pẹ̀lú okùn dúdú. Wọ́n ní nígbà tí arákùnrin Eze náà gbìyànjú láti lọ gbé àbúrò rẹ̀ sọnù náà ni àgbá náà jábọ́ láti orí alùpùpù. Wọ́n ní àwọn ọlọ́pàá ti fọwọ́ òfin gbé arákùnrin náà o, tí ó sì ti padà jẹ́wọ́ wípé òun ṣekú pa àbúrò òun látàrí wípé òun kò ní owó lọ́wọ́, tí ó sì sọ wípé olóògbé náà ni ó ti fi owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 20 ránṣẹ́ sí òun lọ́nà tí kò bá òfin mu kó tó di wípé òun wá dá ẹ̀mí rẹ̀ légbodò. Lákòótán, wọ́n ní wọ́n ti gbé òkú ọmọ náà lọ sí ilé ìgbókùúsí tí ìwádìí sì ti ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ àpapọ̀ All Progressives Congress ti àwọn ọ̀dọ́ ti gbóríyìn fún ìṣèjọba ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún iṣẹ́ takuntakun eléyìí tó ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ti gbé owó tó tó mílíọ̀nù 85 náírà kalẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́. Olùdíje dupò gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkó Gbádébọ̀ ti fẹ̀sùn kan àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ kíkọ́ àwọn ojú ọ̀nà omi ní àwọn agbègbè kan nípínlẹ̀ Èkó láti dẹ́kun ẹ̀kún omi eléyìí tó lè wáyé nípínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fọwọ́ òfin gbé arákùnrin kan látàrí pé ó ṣekú pa àbúrò rẹ̀. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ lójúpọ̀ ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.